Ẹ kú déédéé wòyí, orúkọ tèmi ni Yomi Ṣọ́kọ̀ Èkó. Mo kàn fẹ́ sọ àwọn ìdí mi tí àwọn èèyàn tí wọ́n fi ń fẹ́ràn ara wọn. Kì í ṣe gbogbo ẹ̀ o, because èmi pẹ̀lú èèyàn kan kan sọ̀rọ̀, ó ní pé why tí ẹni tí èèyàn mọ̀ rí, tó yẹ pé you just see them once in a while, wọ́n máa kórìíra èèyàn, olú òṣè wọn rí. Mo ní there is a lot of reasons, so mo wá ní kí n fi ṣe topic lónìí. Àwọn ìdí oríṣiríṣi làwọn èèyàn kì í fi fẹ́ràn yàn, especially àwa tá a wá láti Naija. Òun ni màá fi ṣe example. I don't know much about Americans, but ní Naija, some people may not like you. Wọ́n lè má fẹ́ràn ẹ̀ nítorí àwọn parents yàn. Ìgbà míì táwọn parents yàn bá burú tó jẹ́ kà, àwọn èèyàn lè má like èèyàn, torí ìgbà míì ẹ̀ṣẹ̀ bàbá wọ́n máa bẹ̀ ẹ́ lára ọmọ, ẹ̀ṣẹ̀ ìyá wọ́n máa bẹ̀ ẹ́ lára ọmọ. So a lot of times, àwọn parents yàn wọ́n ní ṣe pé láti jẹ́ káwọn èèyàn fẹ́ràn yàn àbí kó má fẹ́ràn yàn. Ìgbà míì àwọn tó marry, ìwà ọkọ ó lè affect ìyàwó, ìwà ìyàwó ó lè affect ọkọ, ó dẹ̀ lè affect àwọn ọmọ wọn náà, tó jẹ́ pé àwọn èèyàn ò ní like wọn láti move closer to them, tó jẹ́ pé àwọn tó burú or tó kanra àbí tó láhùn, tó jẹ́ èkè èèyàn, especially àwọn tó jẹ́ pé wọ́n máa ń oppress èèyàn pẹ̀lú nǹkan tó ní, tó ní ìgbéraga, àwọn èèyàn lè má like onítọ̀hún. Ìgbà míì ibi iṣẹ́, rivalry ibi iṣẹ́, bóyá ẹjọ́ ń du ipò, wọ́n lè má like èèyàn. Even school, téèyàn bá ń ṣe dáadáa ní school ńgbà míì, àwọn tẹ́jọ wà ní class tó yẹ pé wọ́n ló mú first, first, first everything tẹ́ bá ń ṣe, wọ́n lè má like èèyàn. It's just natural. So mo ṣáà sọ gbogbo àwọn instances yẹn fún. Then Ọlọ́run má mú wa, ẹlòmíì kàn lè rí èèyàn, he or she doesn't even know you, ó lè má like ẹ. For instance, mo ti rí lady kan rí, I think like 20 years ago. Wọ́n ń sọ̀rọ̀, a lọ sí party ni, ó wá ń sọ̀rọ̀ pé kò sẹ́ni tóun ò lè bú. Mo kàn ń gbọ́ conversation yẹn ni. Òun á bú anybody, even though I'm in my 40s, tí 60 kan bá kọjá àyè, òun máa bu ni, òun máa wọ́ọ̀lẹ̀ ni. I was listening. So from gbọ́n tó ń sọ yẹn, mo kàn develop pé I just dislike that person, pé I don't want to even move closer to her, I don't want to know her. But later ni mo wá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ láàárín òun àti an elderly lady tó fi ń sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. But conclusion mi ń jọ yẹn ni pé, oh, this person is a rude person. So orúkọ bẹ́ẹ̀ lè wáyé tó yẹ pé through your personality, people may not like you. Some people, they are buoyant, tó yẹ pé they are not, wọn kì í hesitate láti sọ̀rọ̀ ẹnu wọn. And ìgbà míì tó bá jẹ́ pé olóòótọ́ nìyàn, tó jẹ́ pé èèyàn ò kì í fi igbá kan bò kan nínú, people might not like you if you are blunt, because bí àwọn olóyìnbó wá ní, "Say what you mean and mean what you say," wọ́n lè má like èèyàn. So gbogbo yẹn ni mo sọ fún un pé through nǹkan tíyàn tún ní gbà míì, àwọn èèyàn lè má like èèyàn, because irú jealousness nsìn, jealousness wà láyé pé people sometimes will be jealous of what you have. Ah, eléyìí nílé, eléyìí lọ́kọ, eléyìí, even your beauty. Some people might be jealous that you are beautiful, and personality yàn, some people might be jealous of it pé, oh, she's outgoing, she's nice, she's generous. Some people might not like it. And there's something called enviness, because a máa ń lò wọ́n nígbà míì. Envy ni pé nǹkan tí èèyàn ní, onítọ̀hún yẹn kò fẹ́ kó ní. Ìyẹn ní enviness. Kò fẹ́ kó ní nǹkan yẹn, ó ń pray hard for you to lose that thing. Ó lè jẹ́ ọkọ, ó lè jẹ́ ilé, ó lè jẹ́ iṣẹ́. So people sometimes they just envy you, sometimes they are jealous of you. It's natural, which is not right, because ìgbà míì a kì í ní ìtẹ́lọ́rùn, a máa ń wo nǹkan tí ẹlòmíì ní. Ìgbà míì a máa ń gbàgbé nǹkan tá a ní. And sometimes when you focus on somebody pé ó ní eléyìí, ó ní eléyìí, Ọlọ́run má jẹ́ kíyàn lọ pàdánù nǹkan tó ní. So nǹkan tí mo sọ fún nìyẹn pé some people, there's a lot of reason tí wọ́n fi like èèyàn. Mo ti gbọ́ rí lẹ́nu èèyàn kan pé nǹkan tóun ò ṣe like èèyàn ni pé of the personality, because ó máa ń ṣe bí ẹni pé òun nìkan lòun wà ń bẹ̀. So that's the reason. Kì í ṣe pé ó gbọ́kọ ẹ̀, kì í ṣe pé ó gba girlfriend ẹ̀, kì í ṣe pé ó wish ẹ̀ ní bad. Just the personality ni kò ṣe like ẹ̀. So ó wà natural. And sometimes you don't have to do anything to anybody. Some people will just look at you and they won't like you. Kò sí nǹkan tí èèyàn lè ṣe. Bí ọ̀rọ̀ kan tí mo kà, bí phrase kan, "You are not Nutella butter," pé everybody will like you. No, not everybody will like you. Even some parents, wọn like àwọn ọmọ equally, and ọkọ náà tó níyàwó púpọ̀ náà kò lè like gbogbo wọn equally. Ó máa ní nǹkan kan tó prefer lára eléyìí sí eléyìí. So it's natural. Níbi iṣẹ́ náà, wọn ò lè like ẹ. Ẹlòmíì kan máa kàn wà drawn sí personality ẹlòmíì, ó dẹ̀ máa like ẹ, ó máa favour ẹ lẹ́nu iṣẹ́. It's just natural. So nǹkan tí mo sọ fún nìyẹn pé sometimes liking you or not liking you kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ. It might be from nǹkan tí wọ́n gbọ́ nípa ẹ̀ ńgbà míì. Nǹkan tó máa ń ba wa Naija jẹ́ nìyẹn, tí wọ́n bá ti fẹnu bà ti ara wọn jẹ́ tí kì í ṣe tèèyàn. Some people, wọ́n mọ nǹkan tí ó ṣẹlẹ̀ láàárín, they will not like you. Ó ti ṣẹlẹ̀ sí mi rí, tó yẹ pé later, years after, táwọn yẹn náà wá tó wá ṣe fún àwọn náà, wọ́n wá rí i pé oh, gbogbo nǹkan tó sọ is wrong. Torí ẹ̀ ní nowadays, let us stop inheriting anybody's enemy unless it's personal to you. Téèyàn bá ṣe ẹ̀ pé onítọ̀hún yẹn pé ó ṣe ẹ̀, tó bá dẹ̀ lè pé fi wọ́n sílẹ̀, because a lè gbèjà ara wa, Ọlọ́run ló ń gbèjà ẹ̀dá. So just leave them alone. Surround yourself with peaceful people, àwọn tó máa appreciate ẹ, àwọn tó máa clap for you when tí o bá ṣe dáadáa. Tó bá dẹ̀ ṣe dáadáa náà lọ́dún kejì, they will be sad with you, because tí nǹkan tí ó bá ṣẹlẹ̀ sí mi, tó ṣe fún mi, tó hurt mi, tí ò hurt ìwọ, you are not my friend. Nǹkan tí state mo wà ní life nìyẹn. I'm not going to chase anybody to be my friend. I know who I am now. I know who I am, and I will just treat everybody like I wanted to be treated. And if you don't treat me like I wanted to be treated, kò sí jà ńbẹ̀, I will exit your life. And if I'm treating you too like you don't want to be treated, you have the right to exit my life. Yeah, kò sí nǹkan tó lé ń bẹ̀. But nǹkan tí mo kàn sọ fún ni pé some people, they may just not like you. Kò sí nǹkan tó lè ṣe sí o lè, gbogbo ayé ò lè like èèyàn, and we can't be friends with everybody. As we getting older, we know who likes us or who's fake to us. A lè má sọ̀rọ̀, but ọgbọ́n ti wà lórí èèyàn. Bí wọ́n bá ṣe ń dàgbà sí sìn, wàá mọ ẹni tó like ẹ àti ẹni tó like ẹ. Ìgbà kan la máa máa purọ́ fúnra wa. No, kò sí gbogbo yẹn mọ́ sìn. No, you don't have to take nonsense from anybody. And if you are a fake person, it's okay to be fake, but you cannot fool me. Maybe you fool me in the past, but I won't let you continue fooling me now. And personally, advice máa fún gbogbo èèyàn, and that's the advice I give my children too: just treat everybody like you want to be treated. Not everybody will like you. Not everybody will be your friend. No, it's highly impossible. But just kíyàn ṣe dáadáa, kíyàn fẹ́ sùn lálẹ́, kó wo nǹkan tó ṣe during the day pé okay, mi ì ṣe, mi ì dẹ́ṣẹ̀ sọ́lọ́run, mi ì fi ẹnu mi bà tọmọlàkejì mi jẹ́. Just be sincere, mean what you say and say what you mean. But pé everybody máa like èèyàn is highly impossible. The only person tó lè like ẹ ni Ọlọ́run ọba ẹ. Just love yourself, take care of yourself. Ká tọ́jú ara wa, ká ṣe dáadáa, ká ṣe dáadáa, because tí a bá tiẹ̀ rò pé àwọn èèyàn ò rí wa pé nǹkan tá à ń ṣe, there's somebody up there tó ń wò wá. So that's all I will say. But that's why I told her kí gbogbo èèyàn ló máa like wa. Some people will just look at you. If you jáde lọ sí party, you dress gorgeously and you are the way you move your body, they may not like it. They may be jealous of you. They may envy you. Only God knows nǹkan tó ń lọ ní ọkàn olúkálùkù. But just do your best, be yourself.
Don't unplease yourself to please any other people. Don't set yourself on fire to keep anybody warm. Don't jump rivers for people that won't jump a puddle for you. Just take care of yourself. Ọlọ́run rí gbogbo nǹkan tí a ṣe. A lè máa tanra wa jẹ, bọ́ a lè tan Ọlọ́run ọba tó dá wa jẹ. Kí Ọlọ́run má mú gbogbo wa o, àní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o.